Dé ìdí Orí yangi.
Orí yangi.
Máa wá dóyin yangi wọn náà, ibi ìtì tó tẹ̀ ní ìlú káwá wò bá ti máa ṣe nígbà náà lọ́hùn tí wọ́n wá tẹ orí yangi, tí wọ́n wá tẹ̀ ń lù ìlú ń kálukú wa dé pé ibi ilé ni ó gbé o, ibi ni ó gbé o. Ló ń kálukú fi mú lé títí dòní. Gbogbo àwọn tó wà lórí yangi, wọn ò kó ń bẹ̀. Orí yangi, ìnílé mọ́yẹ̀ wà, ìnílé ọdẹ náà wà, ìnílé ọpá wà, ìnílé bá wà, ìnílé olíyọdún wà, gbogbo wa pátápátá orí tèdèrè akéré orí yangi ibẹ̀ ni. Ṣé wá rí Mọ́yẹ̀lóyè tí wọ́n wá fi Mọ́yẹ̀ jẹ? Mo ti sọ síwájú, mo ní orúkọ rẹ̀ gangan ní Jókun Adé Bánkẹ́fẹ́ lórúkọ àbá rẹ̀. Àwọn ìgbìmọ̀ tí wọ́n jẹ ogun ni wọ́n fi oyè Mọ́yẹ̀lóyè ni wọ́n fi dá lọ́lá.
Kí ni ìtumọ̀ Mọ́yẹ̀lóyè tí wọ́n fi dá a lọ́lá?
Nígbà tí wọ́n parí ogun, tí wọ́n wá wò pé láàrin àwọn pẹ̀lú ọjọ́ orí àti akitiyan, wọ́n wá wò pé oyè tá a fi ọ jẹ, orúkọ oyè tá a mọ̀ fún ọ ni pé Mọ́yẹ̀ ní oyè ni àwọn èèyàn wá ń sọ̀tì tí wọ́n ń pe Mọ́yẹ̀ Mọ́yẹ̀ mọ́, wọ́n á máa ń kọ̀rẹ́ tí wọ́n pé tẹ́ ẹ bá pẹ́ máa gbèjà Mọ́yẹ̀lóyè ni. Ẹ wá rí i pé ńgbà tí ibà tí ó joyè, ibà Ọ̀ṣọ̀run ló ń jẹ. Nígbà tí Olúyọdún tí ó joyè, ó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí bàbá rẹ̀ jẹ. Ṣùgbọ́n gbọ̀n jẹ́ pé bàbá Mọ́yẹ̀ kì í ṣe ọba tẹ́lẹ̀ láti wò, onífá ni. Ká ní ọba ni bàbá tiẹ̀ ní, orúkọ oyè tí bàbá rẹ̀ ń jẹ níwò ẹni ò bá jẹ. Ṣùgbọ́n Ìbàdàn ló fi oyè Mọ́yẹ̀lóyè wọ́n fi dá ní ọlá gẹ́gẹ́ bí táìtù oyè tiẹ̀.
Ipasẹ̀ náà lẹ̀ ń gbọ́ láti ìkànnì Fẹ́yìn ẹ̀ 32 FM 94.9 Àjàkẹ́rin Cocoa House Gbẹ́ńlẹ̀ Ìbàdàn. Orí ètò tá a ti máa ń ṣe àtúpalẹ̀ ìtàn ìgbésí ayé àwọn akọni wa. A kì í ṣe bẹ́ẹ̀ tó dúró gbárí sórí àwọn tí wọ́n jagun nìkan. A tún máa ń yẹ̀ wò àwọn èèyàn wo ni wọ́n ṣe wọ́n kó ipa ribiribi, tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, kó ipa takuntakun lórí báwo ni ìran ìdílé wọn, ẹbí wọn kò ṣe ní parẹ́, kò ṣe ní dohun gbàgbé, tí wọ́n fi orúkọ rere lélẹ̀ fún àwọn ènìyàn wọn láti máa jẹ́ ẹnìṣó. Kíyèsí bó o ti ń lo ayé rẹ. Ṣó kọ rẹ ṣe é dá? Ṣé wọ́n lè sọ̀rọ̀ rẹ kí wọ́n dákọ̀ rẹ níbì kan, kí wọ́n sì fún ẹni yẹn ní nǹkan tó wá lọ torí pé wọ́n dákọ̀ rẹ? Bó o bá ti lò ó náà ni ó sọ orúkọ tí aráyé tí wọ́n sọ ọ́ lójú ẹ̀mí rẹ àti nígbà tó o bá sí ń bẹ̀ mọ́. Ṣebí tán àwọn kan là ń gbéyẹ̀wò, là ń gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ yìí. Irú ìtàn wo lò ń kọ? Bó o ti ń gbọ́ mi lálẹ́, ìwọ náà ronú sí i. Ṣó ń kọ ìtàn tó ṣe é kà tí àwọn ọmọ àtọmọ ọmọ rẹ tí wọ́n ò fẹ́ gbọ́ sétí? Àbí bó o ti ń lo ayé yìí náà kọ́ lórí irọ́, lórí ká lo agbára lórí ẹni, lórí ká bayé jẹ́? Ṣé bó ti máa bá a lọ rèé? Ọmọ wo ni ó rí orúkọ rẹ lò lórí bó ti ń lò yìí? Mo jẹ́ tètè kíyèsára. Kó o wo àwòkọ́ṣe àwọn tó jẹ́ pé wọ́n ti fayé wọn ṣe rere, táwọn èèyàn sì ń lè rí orúkọ wọn lò. Kódà orúkọ tó bá dáa kì í ṣe tẹbí rẹ nìkan. Àwọn tí ò bọ́ tán rárá gan wọ́n jàǹfààní nínú orúkọ yìí. Ṣùgbọ́n kì í ṣe orúkọ burúkú o. Ìyẹn ni pé kó o mọ́ rìn lójú ọ̀nà burúkú. Ipasẹ̀ náà lè tò pẹ̀lú olólùfẹ́ yín Ọláyínká ọmọ Akóredé, Mr. Ayédùn Àgbà nínú káṣọ̀rìn kí nínú iṣẹ́ ìwádìí lórí ibi ìyanu. 32 FM 949 Ìbàdàn, ojúpọ̀ YouTube yẹn wà ń ṣíṣí, ẹ má bínú. Benjamin Olúbùnmi Adésínà Dárì, gbogbo ń tẹ́ ẹ̀kọ́ pátá ni mo rí. Ojú òní tìyín, Èdùmàrè òní fẹ̀yìn náà lẹ̀ ń gbà kú gbà. Ẹ bá ti wí fún ìdí kan àbí èkejì, ní àwọn ojúpọ̀ ti Ọláyínká ọmọ Akóredé, Mr. Ayédùn, ìyẹn Facebook àti Wáwo TV, nílé lójúpọ̀ YouTube ní àní láǹfààní láti máa stream live fún ìdí kan àbí ìkejì tó ṣe pàtàkì. Ṣùgbọ́n tá a bá ti ń wà lórí ètò, ẹ láǹfààní àti máa darapọ̀ mọ́ wa ní ojúpọ̀ ti YouTube 32 FM 949 Ìbàdàn. Àmọ́ lẹ́yìn ètò, àábá yín kó síbẹ̀ ojúpọ̀ Ọláyínká ọmọ Akóredé, Mr. Ayédùn aláṣẹ̀dùmarè tí ó bá fi dọ̀la, ẹ bá ètò ìpàṣẹ̀tàlẹ̀ tòní, ẹ bá ń bẹ̀. Bákan náà ní ojúpọ̀ ti YouTube wa náà, Wáwo TV, ẹ bá ń bẹ̀. Ẹ jẹ́ n sáré rojú ọjà páàkì ń bọ̀, bá a bá ti padà dé.
Káwá mẹ́nu bà eléyìí tí CCRI tí wọ́n fẹ́ ṣe fún Ìbàdàn, tí wọ́n fẹ́ ṣe ní ìdálọ́lá Mọ́yẹ̀lóyè Bánkẹ́fà Okùnadé. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wo, ẹ̀kú kalẹ̀. Ẹ̀kú etí gbọ́ ipasẹ̀ ń tẹ̀ wájú láti ìkànnì fẹ́yìn ẹ̀ 32 FM 94.9 Àjàkẹ́rin Cocoa House Dùgbẹ̀ nílẹ̀ Ìbàdàn pẹ̀lú olólùfẹ́ yín Ọláyínká ọmọ Akóredé Mr Ayédùn àgbà nínú káṣọ̀n kí ni iṣẹ́ ìwádìí lórí bí ìyanu. Alẹ́ ọmọ akéré odò tanda gidigba ọwọ́ rẹ̀ náà ni kámẹ́rà wà tá a fi láǹfààní láti máa gbé àwọn nǹkan yẹn sí àwọn ojúpọ̀ Ọláyínká ọmọ Akóredé Mr Ayédùn àti ti Wáwo TV wa, Àyàndìran Ìfẹ́ Olúwa Abídèmí Ṣẹ́gun ọmọ Alágbàlá, Àṣàbàdìn Adékúnlé Ìṣọ̀lá, gbogbo wọn pátá àwọn ikọ̀ mínú gbogbo wa náà lájọ kóra wa lọ sí Ògbómọ̀ṣọ́ bí àwọn ará gbígbé ń sẹnu yánkanyànkan. Ẹ̀yìn Abíọ́dún Ìṣọ̀lá Tìjání Ẹ̀fọ́ ní ẹrù náà ni akéwì àwọn akọni ilẹ̀ Yorùbá àsìtìgbóhùn rẹ̀ ló bá gbé Mọ́yẹ̀lóyè wọlé. Gẹ́gẹ́ bá a ti wí, ẹ má jẹ́ ń gbẹ́dùn lọ́wọ́ yín kégi. Bó o ní ètò ti CCI ọdún yìí tí ó bẹ̀rẹ̀ ní ọ̀la, bó o ló ti kẹ̀yìn akọni?
Àdúpẹ́ fọlọ́, ọkàn wa àwa gangan ni wọ́n ń ṣe o, torí pé láìsí àwa kò sí àwọn.
Láì sì sí àwọn, Àjọ wà fúnra wa ni.
kò dẹ̀ sí àwa náà. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ tọkọtìyàwó ni. Àwa lọkùnrin, àwọn sì ní obìnrin. Ní tójú ó kàn wájú ni pé torí pé ọ̀rọ̀ Ìbàdàn ni. Táwọn náà bá tí wọ́n bá sọ, wọn ò ní ẹgbẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn bàbá wa bá sì tẹ̀ ní ìlú, kò sí ọgbẹ́ ọmọ bíbí tí wọ́n tí wọ́n pè ní ìlú Ìbàdàn.
pè ní ìlú Torí àsìkò wa, ọ̀la ni ó bẹ̀rẹ̀.
Ọ̀la ni ó bẹ̀rẹ̀. Ní àkọ́kọ́ ní tí àkọ́kọ́ ṣe ni pé wọ́n fẹ́ síjọ lójú àwọn òré bàbá wa mẹ́ta kan tí wọ́n gbẹ́ sí inú ilé ẹgbẹ́ Ìbàdàn House.
Èrè wo, èrè wo àtèrè wo?
Eré bàbá wa Ìbíkúnlé, eré bàbá wa Ògúnmọ́lá àti eré bàbá wa Látòsà. Mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, ẹ rí i pé nígbà tá à ń dákọ, ẹ rí i pé àwa àdílé jagunjagun àkọ́kọ́ kíra wa kí oríire.
Oríire ńlá gbáà.
Bó tiẹ̀ jẹ́ pé àwa náà ti ń gbé à ń gba èrò rẹ̀ pé èyí bí wọ́n tiẹ̀ bá wa ṣe sí un, ó sì dáa díẹ̀, ṣùgbọ́n a fẹ́ kí wọ́n bá wa ṣe síbi tí yóò jẹ́ ojú táyé.
Ìkóríta pọ̀ ńlẹ̀ Ìbàdàn.
Kí wọ́n lè bá wa- Kí wọ́n bá wa ṣe síbẹ̀.
Ìkóríta kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Ẹ rí i pé nínú mẹ́ta tá a ní tẹ́lẹ̀, wọ́n ti gbé ẹyọ kan kó ń bẹ̀, ó kù méjì. Tí bàbá wa Ẹbọ Olúyọ̀lé ó wà ní Bẹ̀rẹ̀, tí bàbá wa Ọ̀dẹ́rìnlọ ó wà ní Mọ̀pọ̀, tí bàbá wa Ògúnmọ́lá tó wà ní Tótàgà ni wọ́n ti bá a gbé kó ń bẹ̀. Ìkóríta gangan Àti ẹ̀mọ́ mi wọ́n bá a gbé sí, torí pé ẹ rí i pé ń sọ pa àwọn aláìmọ̀ kankan bí tí mo ń rí nu, kìí ṣe irú òrè àwọn bàbá yìí lọ́yọ̀ kọ́mọ́ wà mọ́nà, torí pé ẹni ká dúpẹ́ lọ́wọ́ Jésù tó lajú afọ́jú.
Wọ́n bá yín tọ́jú ẹ̀ yìí.
Tẹ́ni tó bá tó dá afọ́jú ọ̀bà dá afọ́jú ńkọ́, ojú kíni ṣé Jésù fẹ́ là? Àwọn tó tẹ̀ Ìbàdàn tí wọ́n bá tẹ̀ lò, gbogbo ẹ tí wọ́n ń dábí ẹdun tí ń rọ̀ bí òjò Ìbàdàn, kí ni wọ́n fẹ́ ṣe? So
Ẹ jẹ́ tẹ̀ wájú kó wọ́n dàbí gbà tá à ń bínú.
Àbínú olóòtú, àbínú ọ̀rọ̀ ni. So níta wá fẹ́ ṣe nu, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí Ìbàdàn, torí pé àwọn ni wọ́n kọ́kọ́ fi owó ara wọn ṣe.
Mọ́gàjí, ẹ má bínú torí àsìkò wa. Àwọn èèyàn ti mọ tí a fẹ́ tí CCI fẹ́ ṣe fún àwọn akọni lọ́la. Wọ́n ṣàfihàn àwọn èrè àwọn akọni wa mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ilé Ìbàdàn kan ní ó ti wáyé.
Ilé Ìbàdàn ni ó ti wáyé.
Dédé aago mélòó ni ó bẹ̀rẹ̀?
Ó bẹ̀rẹ̀ látago 2 lọ́sàn-án.
Aago 2 lọ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn, ọjọ́ Àbámẹ́ta Sátidé ni àṣekágbá.
Bẹ́ẹ̀ni.
Àbámẹ́ta Sátidé tí jọ́ 8 òní.
Jọ́ 8 òní.
Àṣekágbá. Ṣáájú ọjọ́ náà, ǹjẹ́ ètò kan tún wà tó tún kan àwọn akọni?
Kò sí ètò.
Ọ̀yà, ọjọ́ àṣekágbá òun, bó ni yóò ti jẹ́? Ọlá wo ni wọ́n bù fún àwọn akọni?
Ọjọ́ tí tó lárinrin jù ní.
Ìyẹn ọjọ́ 8 òní.
Ọjọ́ 8 ni.
Ibo ni ó ti wáyé gan?
Yóò wà ní Liberty Stadium tí wọ́n ń pè ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium báyìí.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium. Ọ̀yá, ẹ lọ́jọ́ tó lágbára ní bó ló ti lágbára?
Tó ní agbára ni.
Ó mi ká gba ìpè kan àbí méjì.
Torí pé ọjọ́ tí wọ́n gbà pé nígbà wọ́n dá Ìbàdàn, tí wọ́n fi Ìbàdàn lélẹ̀.
Ìyẹn Ìbàdàn lẹ́ẹ̀kẹta.
Lẹ́ẹ̀kẹta.
Ní 18th century.
Pé 18th century. Wọ́n wá gbé ìgbà 200 ọdún báyìí. Ẹ rí i pé ọjọ́ tó ní àpẹẹrẹ gidi ni fún àwa tí a jẹ́ ìdílé Jagunjagun.
Ó lámì, ó lámì. Akọni.
Pé ọjọ́ tí àwọn bàbá wa fi ìpìlẹ̀ Ìbàdàn lélẹ̀.
Lẹ́ẹ̀kẹta.
Ọwọ́ á tún wá sójú àwa tá a jẹ́ ọmọ ọmọ wọn. Torí èmi tèmi ń sọ̀rọ̀ yìí, ìran ẹlẹ́ẹ̀karùn-ún ni mí nínú ọmọ Okùn Adé, Ọmọ Bánkẹ́fà.
Ìran karùn-ún fún Okùn Adé, ọmọ Bánkẹ́fà.
Ẹ wá wò lénìí tí wọ́n wá ń ṣe ìgbà 2 ọdún. Bẹ́ẹ̀ ló ti rí fún gbogbo àwa tá a jẹ́ ìdílé jagunjagun pátápátá. Ni mo fi ní pé ọjọ́ tó ní àpẹẹrẹ fáwọn ìdílé jagunjagun, ó jẹ́ kí ó mọ̀, kó túmọ̀ sí fún àwọn èrò tó wà n'Ìbàdàn àti gbogbo orí òkú pé ọdún tí àwọn jagunjagun dá Ìbàdàn lẹ́rìn.
Ẹ̀yin akọni, ọdọọdún lẹ̀ mọ́ dára tẹ́ ẹ̀ mọ́ ṣàfihàn àwọn nǹkan àmúṣagbára àwọn bàbá yín tá a bá ń ṣe ọdún Ìbàdàn, ọ̀sẹ̀ Ìbàdàn báyìí. Kí lẹ̀ ṣe lọ́dún yìí lọ́jọ́ àṣekágbá, torí àsìkò wa?
Ẹ̀ n tá a ṣe ara ni, torí pé nígbà tí Mọ̀yẹ̀ bá ń ja ogun, ó ní fìlà kan tó máa ń dé. Fìlà tí ó bá ti dé sí orí, gbogbo ibi tí èéfín fìlà bá ti dé, ẹni tó bá ti fi mú kí èéfín fìlà òun tó ti bọ́ sí òde nù, á dé fìlà ńjọ́ náà.
Ah, ẹ dé.
Tá a fi hàn àwọn èèyàn.
Èéfín rẹ̀ wá ń kọ́?
Ṣùgbọ́n àníjẹ́ kó nípa lára àwọn èèyàn.
Kò ní sí èéfín.
Kò yẹ èéfín ọ̀jáde, iná ọ̀jáde mẹ́. A ti lórí nígbà tí gọ́vnà Ajímọ̀bí wà ń bẹ̀.
Kọ́lọ́mbà fọ̀rún kẹ́hìn.
Kọ́lọ́n fọ̀rùnkẹ́ tí wọ́n wà lórí oyè. Ó yà wọ́n lẹ́nu pé ńjọ́ táwọn ti máa ń rí iná, orí Ṣàngó nìkan làwọn ti máa ń gbà pé ẹnu Ṣàngó nìkan làwọn ti gbà pé iná máa ń yọ, iná mọ̀ ló ń jáde lórí àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ni nílé Ìbíkún, nílé Ògúnmọ́lá, wọ́n ní apẹ̀rẹ̀ tí wọ́n máa ń gbé lọ sójú ogun.
Wọ́n bomi sí tí ò ní jò.
Wọ́n bomi sí tí ò ní jò.
Torí pé ẹni Mọ́yẹ̀lóyè Wọ́n fẹ́ afẹ́ fi bu ọlá fún.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo àwọn ìdílé yìí náà ni àwọn náà ó tún kó nǹkan wọn wá ní, àbí Mọ́yẹ̀ nìkan?
Kò kìí ṣe gbogbo wa náà kó wa, ṣùgbọ́n wọ́n gbà pé gbogbo wa pátápátá warlord ni wá.
Bẹ́ẹ̀ ni, wọ́n pé àwọn náà wọ́n fẹnukò tí wọ́n yàn án.
Bí wọ́n ti yàn ń jọ́ kínní àná, iná wọn ti tẹ̀lé mi tí mo jẹ́ ọmọ wọn náà pẹ̀lú àṣẹ àtagbára wọn.
Ìbíkúnlé, ní ìṣẹ́jú kan, ẹ sọ nǹkan kan ń pa ọ̀sẹ̀ Ìbàdàn tí yóò gbìnàyà lọ́la, pàápàá jùlọ ọjọ́ àṣekágbá wọn.
Ṣe rí ọjọ́ àṣekágbá, a fẹ́ kí gbogbo ọmọ Ìbàdàn ní tilé toko kí wọ́n wá, torí bí Mọ́yẹ̀lóyè bí ṣe múra lójú ogun, bó ṣe ṣáájú gbogbo àwọn tí wọ́n jẹ́ jagunjagun yòókù náà, gbogbo wa náà láàárọ̀ tẹ̀lé Mọ́yẹ̀lóyè pẹ̀lú bá a ṣe máa jagun wa.
Ẹ ṣeun.
A fi díẹ̀ ẹ̀yìn bẹ́ẹ̀ tí wọ́n pé tí òfin ní ba gbogbo yín lẹ́rù, a fi hàn yín, a wà fi yòókù pamọ́ díjọ́ mi.
Ẹ ṣeun, torí bí ẹ ti ń dákọ ogun ogun, ẹ̀rọ tí mo bẹ̀rẹ̀ ìwé tẹ́mi ó sì kú òní ráì tẹ́ ń dákọ ogun, tẹ́ ń dákọ ogun yìí. Á ìròpá láǹfààní láti gba ìpè kankan mọ́. Adésínà Dárì, mo rí yín, mo rí yín dáadáa dáadáa, ẹ ti ń jù ú sí wa là ń hàn. Ẹ níbínú, àkókò ni ò sí láti mọ̀ ká lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ ṣeun gan ni. 32 FM 949 Ìbàdàn, ojúpọ̀ YouTube yẹn ni ẹ bẹ́ẹ̀ ṣe wà mẹ́tẹ́ ń wò ó, ẹ bá ṣe ẹ tún wá ṣe bẹ́ẹ̀, notification bell tí ó mọ̀ sọ fún yín gbàkúgbà tá a bá ti wà láyé orí agbágbé, ẹ click ẹ. Bákan náà, ẹ bọ́ síbi bọ́tìnì subscribe yẹn, ẹ wọ ṣọ́ọ̀bù wa ní gbogbo jàtá bá ti ń pàtẹ lẹ́láǹfààní láti mọ̀ rí ní orí igbá ẹ lórí igbá. Ọjọ́ ti lọ, ẹ jẹ́ àmọ́ relé. Lórúkọ Ọláìdé Báyọ̀ ńlẹ́ tó ń ti Ṣọlá Gideon ọmọ Ológbòmọ̀ṣọ́, pẹ̀lẹ́ o, ará Ògbómọ̀ṣọ́, ẹ̀yìn ẹ̀yìn.
Bàbá ẹ̀ náà sá.
Òun náà ni à ń kí yín àti àwọn ikọ̀ mi pé a kí yín púpọ̀, a kí yín púpọ̀, a kí yín púpọ̀, wípé ẹ ṣeun ṣeun, ẹ kú etí gbọ́ wa, àdúpẹ́ gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa. Mo ti bá àwọn ọmọ mi ṣe àdúpẹ́ gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa. Wọ́n mọ̀ relé látọ̀rọ̀ láti bóde lọ́dọ̀ aya mi Àṣàkẹ́. Ìyókù ó tún di ọjọ́ ajé Monday kan táwọn pàdé lórí àkọ́tún ètò yìí tí wa Bàbá Fẹ́ńdọ̀, tá a ti máa ṣàtúpalẹ̀ àwọn ìwé ìròyìn tó jáde lójoojúmọ́. Ọláìkọ́ máa kó eré Mr. Ayédùn Oyinrè àgbà nínú káṣọ̀ ní kíni iṣẹ́ ìwádìí lórí ibi ìyanu. Ẹ lè fẹ́ nìkan kan àbí méjì tẹ́ ẹ fẹ́ bá mi sọ, 08169531319, 08169531319. Ó dàárọ̀, òrùn ayọ̀ lásùn.